Pẹ̀lú bí ètò ààbò ilẹ̀ Yorùbá tó ṣe ti ń dojúrú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tó jẹ́ pé èyí tó bọ́ sórí ní ti ọjọ́ Ajé, ọjọ́ Monde ọ̀sẹ̀ yìí, nígbà tí àwọn ajínigbé tí gbàgbọ́ wà pé Fúlàní ni wọ́n, tí wọ́n dá àwọn ọba Yorùbá mẹ́ta lọ́nà, tí wọ́n sì pa méjì ní ìpakúpa nínú wọn sójú ọ̀nà ìyún Onímọ̀jọ ìlú Ìmọ̀jọ Èkìtì àti Ẹlẹ́sọ̀ tìlú Ẹ̀sùn Èkìtì. Lẹ́yìn eléyìí, ní ìjọba ìbílẹ̀ Ìmọ̀ré ní àwọn ajínigbé mà tún jí àwọn ọmọléèwé rẹpẹtẹ àtàwọn olùkọ́ wọn gbé, ìyẹn àwọn ọmọléèwé The Apostolic Faith Nursery and Primary School ni wọ́n tún jí wọn kó, èyí tó jẹ́ kí ariwo ńlá sọ ní gbogbo ilẹ̀ Yorùbá pé ó ti wá dójú ẹ̀ báyìí o, ètò ààbò tí wàá fẹ́ dàrú pátápátá. Látìgbà tí gbogbo eléyìí ti ṣẹlẹ̀ làwọn èèyàn máa ti rántí akọni ilẹ̀ Yorùbá ni tó jẹ́ gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá tó wà lórílẹ̀‐èdè Germany báyìí, ìyẹn olóyè Sunday Májàsọ́lá Àdìsá Adéyẹmọ, ẹni tó pè yẹn mọ̀ sí Sunday Ìgbòho. Níṣẹ́ làwọn èèyàn rántí ọkùnrin náà wípé gbogbo òkìlọ̀ tó ṣe nígbà tó ń jìjàǹgbara láti lé gbogbo àwọn Fúlàní apààyàn kúrò nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n tí àwọn ọba ilẹ̀ Yorùbá àtàwọn tó lórúkọ ṣàtìlẹ́yìn fún un, ó ní gbogbo ẹ̀ ló délẹ̀ yìí o. Àwọn èèyàn ní ká ní wọ́n ti tẹ̀lé ní tí Sunday Ìgbòho ń sọ tó ń ṣèkìlọ̀ ńgbà náà ni, kò ṣeé ṣe kí nǹkan burú tó báyìí, tí wọ́n sì ní wọn yóò ṣẹ̀ṣẹ̀ máa mọ iyì ọkùnrin náà ni. Ṣùgbọ́n nígbà tóun náà sọ̀rọ̀ láti orílẹ̀-èdè Germany tó wà, Sunday Ìgbòho mà ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ mà bà òun nínú jẹ́ gidi. Ó ní kódà ìdójútì ńlá àti àbùkù ńlá ni ló jẹ́ fún gbogbo ọmọ káàárọ̀ òjìrè o, ní pé wọ́n wá ń pa àwọn odidi orí adé tó jẹ́ bàbá gbogbo ìlú, wọn ń pa wọn bí ẹdìyẹ sójú títì. Sunday Ìgbòho wá jẹ́ kó di mọ̀ pé ní báyìí kí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá kó tètè foríkorí o, kó tètè fi ikùn lukùn, kí wọ́n pe ìpàdé lórí ààbò ilẹ̀ Yorùbá àti ọ̀nà tí wọn yóò bá gbà tírú nǹkan àbùkù àti nǹkan burúkú báyìí kò fi ní ṣẹlẹ̀ mọ́. Kódà Sunday Ìgbòho jẹ́ kó di mọ̀ pé báwọn ọba náà bá fẹ́ ṣèpàdé, òun ṣetán láti yọ̀ǹda òun láti wà ńbẹ̀ o, káwọn jọ fi kùn lukùn, káwọn jọ jíròrò lórí ọ̀nà àbáyọ nǹkan kí nǹkan tí wọ́n bá sì fẹ́ kóun ṣe láti jẹ́ kí ètò ààbò ilẹ̀ Yorùbá kó dúró ṣinṣin kó sì gbópọn, òun ṣetán láti kó ipa náà. Látìgbà tí Sunday Ìgbòho tó ti sọ̀rọ̀ làwọn èèyàn ti ń kan sára sí i, bẹ́ẹ̀ làwọn èèyàn sọ pé ipa tó yẹ káwọn kan kó ẹni ọkùnrin náà ń kó, àti pé gbogbo ìgbésẹ̀ tó ń gbé yìí ó fi hàn pé akọni ogun lójú ìjà tó nífẹ̀ẹ́ ẹ̀yà Yorùbá gidigidi lọkùnrin náà.